Ẹ̀rí mi ní tèmi, ẹ̀rí mi ní tèmi bá mi dé báyìí. Nígbà tí pásọ ara mi bá lè sọ fún àwọn ènìyàn wípé pé òun mọ ìyàwó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́, pé tí mo fi ṣe nǹkan pọ̀ ọgbẹ́kú. Ìgbẹ́ ọmọ Ọlọ́run tó bá fẹ́ ṣègbé kó ṣègbé. Ọmọ Ọlọ́run tí ò sí nínú ẹ̀mí tó bá fẹ́ parun kó parun. Torí ibi tó bá bá ara rẹ, ìwàásù mi kan ni o, ibi tó bá bá ara rẹ bẹ̀ ló máa ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ k'Olúalọ́ sọ̀rọ̀, Olúalọ́ ti sọ̀rọ̀. Ẹ̀já gbọ́ ohun t'Olúalọ́ wí nípa gbogbo ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ láti ẹjọ́ yìí. Ẹ̀já farabalẹ̀ ká gbọ́ ohun t'Olúalọ́ wí o.
Torí ibi tó bá bá ara rẹ, ìwàásù mi kan ni o, ibi tó bá bá ara rẹ bẹ̀ ló máa ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà. Ibi tó ti jáde yẹn, ibi tó ti jáde á ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà. Ibi ó ti lọ́kọ yóò ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà. Irú àwọn tó mú lọ́rẹ̀ẹ́ tó ń bá rìn yóò ṣe àpẹẹrẹ irú ogun tó jà. Ibi ó ti fẹ́ yàwó, ìyẹn ló ti ẹ̀ burú jù. Ẹ̀rí mi ní tèmi, ẹ̀rí mi ní tèmi bá mi dé báyìí. Ní ó ṣe àpẹẹrẹ irú ogun tó máa jà. So ibi tó ti gbọ́dọ̀ mọ̀ nìyẹn o. Tó bá jẹ́ ológo àgbáyé lókùnrin lóbìnrin, tó bá rọ́rí síbi tí ò yẹ kó rọ́rí wọ̀, wọ́n ara ẹ̀rọ àwọn sọ pé kí ni mo lò, kí ni mo lógo gan fún, kí ni mo lógo fún. Nígbà tí pásọ ara mi bá lè sọ fún àwọn ènìyàn wípé pé òun mọ ìyàwó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́, pé tí mo fi ṣe nǹkan pọ̀ ọgbẹ́kú, ṣe mọ̀ pé ó sì ó bímọ, ó wá gbẹ́kú. Ṣé ọ̀run ni mo fẹ́ sí ni àbí ayé àbí bòńbòjì ẹ̀? Ẹ̀yin èèyàn náà ẹ̀dẹ̀ kọrí síbì kan, ẹ̀dẹ̀ gbàgbọ́. Ẹ̀ ṣé pásítọ̀ mi tó lè sọrú ìyẹn jáde lẹ́nu, tó dẹ̀ rí, tó dẹ̀ wà pẹ̀lú mi fún bíi 10, 12 years, 10, 12 years. Ṣé ẹ̀ pé tólúwa bá ní ìmọ̀ ẹ̀ tí sọ̀rọ̀ tí mi ìdẹ̀ tí sọ̀rọ̀ náà, ṣe hàn pé at the end nígbà tẹ́ bá rí gbogbo ìmọ̀lẹ̀ tí ṣe hàn pé màá pàpàdà àti jẹ́ kẹ́ ẹ mọ tán pè láyé. Irú ẹni tó bá bá rìn máa sọ irú ogun tó máa jà láyé. Á fi hàn irú ogun tó jà, yóò fi hàn. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Ó sọ fún yín o, mo sọ fún àwọn èèyàn ní UK, mo lẹ́ pray àti ní Madrid. Mo ní ẹ gbọ́, tán bá sọ pé kógun ó ṣẹ́ fún yàn láyé, olùfẹ́, ó pẹ́ tógun ti ṣẹ́ fún mi o. Ṣé ní gbogbo eléyìí tẹ́ ń rí ariwo ọjà wọ̀nyí kì í ṣogun, it's just noise, kì í ṣogun, kì í ṣogun. A ní pásọ̀ kan tí ò ronú, wọ́n sọ fún mi pé kí n wá máa sọ pé káwọn ọmọ Ọlọ́run mọ́ bá ṣègbè. Ọmọ Ọlọ́run tó bá fẹ́ ṣègbè kó ṣègbè. Ọmọ Ọlọ́run tí ò sí nínú ẹ̀mí tó bá fẹ́ parun kó parun. Tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run tí nǹkan ẹ̀mí yé, tí nǹkan ẹ̀mí yé ẹ̀yọ, èyí tó bá fẹ́ parun kó parun. Ṣebí kọ́ mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì mi ni mọ̀ wá, ta ní fagídí mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì? Mo yìí ń sọ dèmí, níbi n bá ti dúró sí lọ́wọ́ rẹ wípé Olúwa ní kó fún mi ní mọ́tò rẹ kó gun ayé rẹ tó ṣẹ́. Ibi n bá ti tòróró fún ẹ rí, ibi n bá ti ta omi fún ẹ rí, wàá máa bọ̀ níbi ibẹ̀. Àbí bí o ti bá mi pàdé ilé aláwo rí tàbí ilé aláàfáà. Ọ̀rẹ́ mi ní àwọn àfáà o, mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ àfáà o, mo sì láwọn ẹlẹ́sìn àbáláyé o, torí ẹbí ìlú mi kò sí gbogbo ẹ̀sìn tá kì í sìn nílùú ti tèmi. So tí bá lè ní ìlú, so túmọ̀ sí wípé wọ́n à ń ṣọ̀tá mi. Ṣùgbọ́n akẹni tó bá sọ fún ọ pé Olúwa lọ àjọ wà nú ẹgbẹ́, àmì ẹgbẹ́ wa leléyìí, so wàá lè mọ̀ sọ yẹn. So kò sí ní tó kàn mí pẹ̀lú gbogbo wọn yẹn. Ṣùgbọ́n tó o bá gbàdúrà, wàá padà gbàdúrà, wàá padà gbàdúrà. Ẹ̀ ń tẹ́ wo program wa ní United Kingdom tá a parí lọ́jọ́ Sunday, tẹ́ tí mo mọ̀ pé ẹ jẹ́ olóye, ẹ mọ̀ wípé nítòótọ́ ìrere leléyìí lóòótọ́. Ẹ̀yin tẹ́ wo ti Madrid, ṣe pé the same month ni. So gbogbo ẹ̀yin tẹ́ tó wà ní Switzerland ní on the 19 àbí 18, 19, 20, 18, 19, 20, a tún máa wà ní Switzerland, Switzerland, Switzerland. A máa wà ń bẹ̀, a máa wà ń bẹ̀. So tún máa múra sílẹ̀ fún program yẹn, ó súnmọ́ gbogbo Europe. So ẹ máa múra sílẹ̀ láti pàdé Ọlọ́run ní 18, 19, 20 ní Switzerland. A tún máa wà ń bẹ̀. Ìrere tún tẹ̀síwájú nìyẹn. Bákan náà, ní ọjọ́ Sátọ̀dé ọ̀sẹ̀ yìí, a máa wà ní Canada. Mo ti tún dé Canada, mo ti tún débẹ̀ láti Spain, mo tiẹ̀ dé France, Mi dẹ̀ at least wọ́n pàpà wọ́n lò bí ọjọ́ kan méjì náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọlọ́pàá ò mú mi bẹ́ẹ̀. Mi ìrọ̀ ọlọ́pàá ní France kó mú mi ní France. At least mo kò yára pé mo lọ ọjọ́ 2, ṣùgbọ́n mi rí kọ́lọ́pàá kó dá mi dúró. Mo dẹ̀ kọjá lọ́dọ̀ immigration, even wọ́n tẹ̀ tún ṣe, wọ́n tún ṣe sí mi bí ọba gan bẹ̀ ni, má ṣe sí mi bí ọba ń bẹ̀ ni, torí inú airport tán ni wọ́n ó ti mú mi ń bẹ̀. Ṣe náà tún lọ mọ́ ẹnìkan tán tún ní guest, special guest wọn ń bọ̀ lójú ọ̀nà níbẹ̀, náà tún dúró láti mú mi kọjá. Bóyá oògùn náà ló tún mú àwọn òyìnbó yẹn ṣá. Ah, ẹ̀rín wà pa mí láyé o. Nípa ìṣe Nàìjíríà gan, ọlọ́pàá tí ó dédé mú ọ Nàìjíríà láìṣẹ̀ pátápátá kan invite ẹ, tán bá wá rí wípé wàhálà rẹ wá le jù, kán wá lọ arrest ẹ̀ bọ́ kọ́lọ́ wọn à lè dédé. Ọlọ́pàá náà ó dédé ní nǹkan gidi kan tó bá wọn sọ kó tó di pé wọ́n ó wàá mú ọ.
Àwọn ìwádìí wo òun náà ni wọ́n padà ṣe lẹ́yìn ìgbà tó Olúalọ́ ti sọ̀rọ̀ tán? Ẹ já gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Olúalọ́ sọ̀rọ̀, kó tó di pé Olúalọ́ sọ̀rọ̀ àtàwuyewuye tó ń wáyé tẹ́lẹ̀. Kí tiẹ̀ ni àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ Òbí sọ nípa Ìyábọ̀ Òbí? Kí ni wọ́n lè sọ nípa Olúalọ́ náà? Olúalọ́ máa sọ̀rọ̀ pé ńgbà tó ń dé France, ó ń gbá mi ọ̀dọ̀ àwọn immigration kọjá, wọn àmọ́ òun o, débi pé àwọn kan ń sọ pé ẹ mú ẹ fà á, ẹ mú ẹ fà á. Ẹ já gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àti pẹ̀lú pé ẹni tó jọ̀rẹ́ ẹ̀ gan tó ń pè ní Ṣẹ́gun ọ̀hún tọ́jọ́ sọ pé àwọn jọ ṣiṣẹ́, tó lóun gan lọ lórí ogun tó dá wàhálà lẹ̀. Gbogbo ohun tí ìbáà jẹ́, ẹ já gbọ́ ìwádìí táwọn èèyàn ṣe nípa Ìyábọ̀ Òbí tí wọ́n mọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin wọn tí Olúalọ́. Ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Báwo ni Yẹ́misí Òbí ṣe jẹ́ sí yín?
Àbúrò mi ni.
Ipò kélòó ló wà sí yín?
Last born ìyá mi ló jẹ́.
Ẹ̀yin mélòó?
Last born ìyá mi ni Yẹ́misí Ìyábọ̀ Òbí yẹn jẹ́.
Last born ìyá yín.
Bẹ́ẹ̀.
Yàtọ̀ sí Yẹ́misí, orúkọ mi wo ló tún jẹ́?
Ìyábọ̀ ni, Ìyábọ̀.
Ìyábọ̀ Yẹ́misí Òbí.
Òbí.
Ẹ̀hẹ́n. Kí ni ohun tẹ́ ẹ lè sọ nípa ìrìn àjò Yẹ́misí àti bàbá wa wòlíì Sam Olúalọ́?
Ah, actually, nǹkan tí mo kàn mọ̀ ni pé Ìyábọ̀ àti Olúalọ́ wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà tó ṣe bẹ́ẹ̀ yẹn.
Wà pẹ̀lú yín.
Àṣẹ introduction a month, I mean 2 months after introduction yẹn, a ṣe wedding, a ṣe wedding, a ṣe wedding, a dẹ̀ lọ sí registry, a ṣe wedding, a lọ sí church wedding, a dẹ̀ lọ sí registry.
Ibi tẹ́ ẹ bá níyẹn jẹ́ máa béèrè díẹ̀díẹ̀. Ọdún wo, ó tọ́dún mélòó báyìí tí wọ́n ti ṣègbéyàwó?
Ah, a lọ sí bíi 16 years ago báyìí.
16 years ago. Ẹ sọ pé ẹ lọ sínú church, ẹ ṣe church wedding. Church wo lẹ ti ṣègbéyàwó yẹn?
Bẹ́ẹ̀ni sà. First Baptist Church ní l'Ékòó.
First Baptist Church l'Ékòó. Ẹ rántí?
Amúwọ̀ Ọ̀dọ̀fin, Amúwọ̀ Ọ̀dọ̀fin, Festac Town.
Amúwọ̀ Ọ̀dọ̀fin, Festac Town l'Ékòó.
Ẹ.
Ibẹ̀ lẹ ti ṣègbéyàwó. Ẹ̀hẹ́n. Ṣé ibẹ̀ náà lẹ ti ṣe engagement?
Ah no, ilé daddy láti ṣe engagement l'Ékòó.
Ládùúgbò bo l'Ékòó?
Ní block 289.
Èkó.
Jákàndé Estate.
L'Ékòó. Ìgbà tí àbúrò yín fẹ́ ṣègbéyàwó pẹ̀lú bàbá Olúalọ́, ṣé gbogbo àwọn ẹbí wọn pátá náà wá síbẹ̀?
Pátápátá ló wá.
Àti ìyá àti bàbá Olúalọ́ àti bàbá wọn àti ìyá wọn.
Ah, actually, time ìgbà yẹn mi ò recognize face bàbá yẹn, but mo rántí pé ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀gbọ́n Olúalọ́ obìnrin, Àǹtí Julie, wọ́n wá.
Àǹtí Jùlí lórúkọ ẹ̀gbọ́n Olúalọ́?
Bẹ́ẹ̀ ni, ó wá.
Ìyẹn
Then àwọn bíi àgbàlagbà.
Ìyẹn Juliana. Juliana ló ń jẹ́ Jùlí. Ẹ máa sọ lọ.
Ó wá nígbà yẹn. Then àwọn tó jẹ́ bíi bàbá yẹn, torí ìgbà yẹn ti pẹ́ kó tó pé mo mọ̀ wọ́n ní, torí bàbá tábìlì mi bí first born, torí bí Ìfàkì ló bí first born yẹn sí, right?
Ìfàkì ẹni sùúrù First born tá à ń sọ yìí, ṣé bàbá Olúalọ́ náà bí fún?
Ọ̀dọ̀ mi ló wà. Ó dá ló bí fún, kò bí ọmọ kékeré ni.
Mi ò tí ì débẹ̀ yẹn, mo sì ń bọ̀. Àbúrò yín Ìyábọ̀ tọmọ ọdún mélòó?
Kí lẹ sọ sà?
Àbúrò yín Ìyábọ̀, ó tọmọ ọdún mélòó?
Ṣé ìgbà tó ṣe wedding yẹn?
Ìgbà tó ṣe wedding.
Around 20.
Ẹni hello, kí lẹ pé?
25 years old ló ṣe wedding gbà yẹn.
25 years làbúrò yín gbà yẹn tó ṣègbéyàwó.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ìgbéyàwó yẹn, ìjẹ́ àbúrò yín ó lọ kó bọ́kọ ẹ̀ nílé?
Ah, mi ò rò bẹ́ẹ̀, torí ìgbà tó kọ́ ṣe wedding yẹn sà, Èkó ló mú sí ní ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀, bí family friend ni.
Ta ló mú wọn sẹ́kọ̀ọ́?
Ọkọ ẹ̀.
Ìyẹn bàbá Olúalọ́.
Bí family friend, bẹ́ẹ̀ ni, bí family friend ni ló mú sí nígbà yẹn l'Ékòó. So wọ́n pe máa yẹn ní Adégòkè.
Adégòkè, ọ̀rẹ́ bàbá Olúalọ́.
Bẹ́ẹ̀ ni sà, bí family friend ṣá, but ní ìgbà kan náà, kò ju bí 3 months tó fi àbúrò mi síbẹ̀ yẹn, ìjà ṣàṣẹ láàrin òun àti Olúalọ́.
Ta nìyẹn?
Man family friend tábìlì náà ọ̀dọ̀ yẹn.
Ìyẹn ok.
Bímọ.
Ìyẹn Adégòkè
Adégòkè yẹn, bẹ́ẹ̀. Ìjà ṣàṣẹ láàrin òun àti Olúalọ́ tó jẹ́ pé ó ṣàmú pé àbúrò máa ń pè mí pé àbábà ló ṣẹlẹ̀ fóun o, pé àtàwọn ìgbà wọn lè tilẹ̀kùn mọ́ òun tó lọ rà kan ta kan ti gate òun tó wọlé, á ṣe máa gbá gate ṣe nǹkan kan gbà yẹn ni. So later ṣá, ó ṣáà ní kó máa túbọ̀ ní Ìdó.
Ìdó.
Torí that particular time, Alọ́ yìí, orí òkè Èrìò ló base sí.
Gẹ́gẹ́ bí wòlíì bàbá orí òkè.
Gẹ́gẹ́ bí wòlíì ní ìgbà yẹn, orí òkè Èrìò ló máa ń wà throughout. Torí ìgbà tí mo fi ráàrí sẹ́yìn ni pé mígán mi mọ̀ tẹ́lẹ̀ ọ̀wá tábìlì lọ sí tó wá lọ sí tó lọ sí tó lọ sí tó padà sí Èkìtì, tó wá sí Èrìò, tó wá lọ sí bóyá ọ̀dọ̀ àwọn family ọkọ ẹ̀ ló wà ní Ìdó ńgbà yẹn. Mi ò ṣàmọ̀ tó ṣàṣẹlẹ̀. Tí bá ṣáà ti rí, mo rí i pé kò sí ìfọ̀kànbalẹ̀ ní ara ẹ̀ ńgbà yẹn.
Lára àbúrò yín yẹn.
Bẹ́ẹ̀ ni. Kí ló ṣe? Ibùgbọ́n mo rí yàn kan gan, ọmọ tí mò ń sọ yìí gan, secondary school ló wà ńgbà yẹn. Ogun ló fún mi lọ́wọ́ pé, "Ah, mummy Tọ́lá, kí ló ṣe àǹtí Ìyábọ̀ tí wọ́n rí báyìí?" Mo ní, "Ah, èmi gan ò notice." Mo ṣàwá tó ń jọ́ kan, kí ló ṣe? Ó ní kò sí kankan. Gbọ̀gbà kan tó ṣáà máa sọ́dọ̀ mi at long, tó máa sí ọ̀dọ̀ mi ní Ìfàkì, ó ṣáà fojú bákan ní òdùn. Kí ló ṣe é? Ó dà gbẹ́rù ẹ̀ wá, ó wá ní òun lọ sí, òun ò gbé bẹ̀yẹn mọ́ òun, tó bá jẹ́ tiẹ̀ máa bọ̀ ní ọ̀dọ̀ mi.
Òun ò gbé bomọ́.
Ní Ìdó.
Ìdó tí bàbá Olúwa ló ní kó máa bọ̀.
Ẹ ní ọ̀dọ̀ àwọn family ọkọ ẹ̀.
Family ọkọ.
Bẹ́ẹ̀ ṣáàṣọ ẹ nígbà yẹn, ah, òun tó bá má bínú, máa bọ̀ ní ọ̀dọ̀ mi ní ilé bíbá ní Ìfàkì. Tó bó ṣáà ṣe wà lọ́dọ̀ mi yẹn títí títí, and that time ó dà pé ó lóyún oṣù 3 nígbà yẹn.
Sóyún àkọ́kọ́ àbẹ̀lẹ̀ kejì?
No, first oyún ẹ̀ tó máa kọ́kọ́ ní fún.
Oyún àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni. Ó ṣáà lóyún yẹn, 3 months pregnant lọ́dọ̀ mi. Mo ṣáà gbé wá sí ọ̀dọ̀ mi nígbà yẹn wípé kí ni mo lè ṣe o. Mo ṣáà mo tira torí wọ́n ọ̀nà bàbá ní school, torí UNAD.
Ẹni?
UNAD ló wà ní school gbà kó tó.
UNAD làbúrò yín yẹn wà?
UNAD, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tó ṣègbéyàwó tán, wọ́n sì lọ school.
Ní Èkìtì State University bíbá ní Ìwòròkó.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ṣé ńgbà tí ìyàwó yín ṣègbéyàwó tán, ó sì padà sí school?
Ó padà sí school. Bọ̀gbà tó ṣègbéyàwó yẹn tán, ó padà sí school padà again, but ó ní oṣù 3 tó mo fi àìsàn ni pé torí ọ̀dọ̀ mi ló use mọ́ dáadáa tẹ́lẹ̀ nígbà tó wà ní school gan. Ṣé pé bẹ́ẹ̀ sà, ó sì wà ní school gbà tó ṣèyàwó fún. So ẹ mọ̀, ó ti use mọ́ dáadáa torí every ló máa ń sí ọ̀dọ̀ mi wá adé ní Friday or Thursday, àpà ní Monday sí Ìwòròkó mi tó tí ó balẹ̀ sí. So kó tàdí ó ṣáàdì ìgbà tó ṣe wedding yẹn tán, mo fi mọ̀ àríṣà pé, ah, kí ló ṣẹlẹ̀? Ó wá ní àpò ṣe tútù ebùgàn mélòó kí ní àtàgbẹ̀ mọ̀ pé kò wá pì. Mo ṣáà mo tira ní ìgbà yẹn.
Pẹ̀lú oyún oṣù 3.
Pẹ̀lú oṣù 3 títí tí tó ṣáà fi bí ọmọ yẹn. Tó ìgbà tó ṣáà pé bẹ́ẹ̀ni, but tó ṣáà lóyún yẹn, tó ṣáà lọ síbi oyún yẹn ṣáà lọ síbi 7 months.
Ọ̀dọ̀ yín ló bímọ sí?
Mo pé ilé tí wọn pé ṣópọ̀lẹ̀ pé kí àbúrò mi kó bímọ sí ọ̀dọ̀ mi. Mo wá pe ọkọ ẹ̀, òun máa sọ fún ìyàbọ̀ pé kó pe ọkọ ẹ̀ pé ìjọ sọ fún ọkọ ẹ̀ fún pé mo bẹ́ẹ̀ jà, but kò speak well. Gbalé, o lè má ọ̀dọ̀ mi, o lè má sùn sílé tó gbà, wàá máa sùn sí ọ̀dọ̀ mi. Nítorí tó wàá máa bímọ, wàá lè lọ sí ilé ẹ̀kọ́. Mo mọ̀ táwọn ará Èkìtì lè ṣe, wọ́n lè máa sọ̀rọ̀ pé bọ́n ló ṣe wedding fábùrẹ̀ ilé tó rí ilé ọkọ̀ jòkó ẹ̀dẹ̀ gbogbo aṣọ kùdẹ̀kọ́ lè máa sá ní Oòrùn.
Òòrùn.
So ìgbà yẹn ọkọ̀ ṣàgbọ̀n, ó gbà á lé fún sísàlẹ̀ bí ọ̀dọ̀ mi, àjọ lọ wálé yẹn.
Ibo làdúgbò yín yẹn?
Omi Oníyọ̀ Street.
Omi ènìyàn níbo nìyẹn?
Yọ̀ Street, Ìfàkì.
Ìfàkì Èkìtì. Ṣé ńgbà tí bàbá Olúwa ló wá gbalé fún wọn, ìyàwó wọn kó síbẹ̀?
Náà kò yẹ kó tó ṣe, bọ̀ ìgbà tó bá ti di pé má nìyẹn máa wá sí ọ̀dẹ̀.
Òkè tí bàbá Olúwa ló bá fẹ́ wá sọ́dọ̀ wọn, wọ́n á jọ pàdé
bóyá once in a week á lọ sílé ibẹ̀ yẹn very early, á kúrò níbẹ̀. Ìgbà míì ló lè jẹ́ pé alẹ́ gángan ló máa kúrò tó máa lọ sí ibi Ibi orí òkè padà.
Orí òkè padà.
Ẹlẹ̀ nìyẹn.
Tí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn ni àbí wọ́n bí kìíní, wọ́n bí kejì, wọ́n bí kẹta?
No, Ìgbà tó bí kìíní yẹn, ó lò bí like 4 or 5 months ní ibi báyìí. Ó wá kó lọ sílé ẹ̀ ní Adó.
Ilé ta ni?
Ilé tí Olúalọ́ tó kọ́ fún ní Adó.
Tí wọ́n kọ́. Àdó.
Ibẹ̀ ló wá kó lọ sí ìtò, ibẹ̀ ló ti bí second born.
Second born.
But third born tó wá lóyún ẹ̀ kó tó kúrò Nàìjíríà, ó wá lọ bí sí France, ibi tí ọkọ ẹ̀ mú lọ sí.
Mò ń bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má jà á tì fún àwọn kankan kan. Kí lorúkọ àkọ́bí?
Àkọ́bí, èmi fún, torí ọ̀dọ̀ mi ìgbà tí èmi mu tira, èmi fún ní orúkọ kan nígbà yẹn.
Orúkọ wo?
Mo fún ní Ọ̀nà Pẹ́ Mi Pọ̀.
Ibo lẹ ti ṣèkómọ ẹ?
Sá?
Ibo lẹ ti ṣèkómọ àkọ́bí yẹn?
Ìfàkìní, ṣọ́ọ̀ṣì tí ló ti lọ́sọ̀gán lórúkọ ńgbà yẹn.
Church wo?
Winners Chapel of Power ni wọ́n ti
Ṣé bàbá Olúwa lọ́wọ́ àgbàtà ṣàkọ́bí, ṣé wá bẹ̀?
Ó wá bẹ̀. Winners Chapel of His Power náà ti ṣe.
Wọ́n dẹ̀ gbà kẹ́, wọ́n gbà kẹ́ ṣẹ́ ní némì ní Winners Chapel.
Bẹ́ẹ̀ ni, àwọn pásítọ̀ bẹ̀ gan ló wá ṣe némì gan níbẹ̀ lọ́ wá ṣe. Ìgbà tá dẹ̀ fi gbọ́mọ lé gan, ṣọ́ọ̀ṣì gan ló fi gbọ́mọ wọlé sí ní Ìfàkì ní ṣọ́ọ̀ṣì.
Church Winners yẹn náà ni.
Bẹ́ẹ̀ ni, Winners Chapel of Power.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, bọ́lẹ̀ ti ṣèkómọ ẹ̀?
No, Chapel of His Power, sorry, Chapel of His Power ní ṣọ́ọ̀ṣì yẹn.
Lórúkọ church.
Lórúkọ ṣọ́ọ̀ṣì yẹn.
Bàbá Olúwa náà sì jókòó síbẹ̀ nígbà Àwọn náà sì fún lórúkọ ọmọ.
Chapel of His Power. Ó jókòó síbẹ̀ níjọ́ gangan Níjọ́ bẹ́ẹ̀ ni, olófún ọmọ ẹ ní orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì, mo lọ ti ṣèkómọ ẹ̀?
Adó náà ti ṣèkómọ ẹ̀.
Nílé tí wọ́n kọ́ fún wa àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn CAC ló wá ṣèkómọ àbí church míì náà tún ni?
But actually, ìjọ tó ṣe ní mi second born ẹ, mi ò sí lára ni.
Ẹ̀ sí around ó dà.
Mi ò sára ni.
Now, ìgbà tó wá di pé wọ́n kọ́ ibi tí wọ́n kọ́lé fún wọn sí, ǹjẹ́ mọ̀ bí àbẹ̀bọ̀ Olúwa lọ́ ń sùn tiwọn, bí ẹjọ́ ń gbé gẹ́gẹ́ bí tọkọtaya?
Ah, but actually náà, bí wọ́n ṣe ń ṣe náà nígbà yẹn.
Náà ṣe ń ṣe lọ.
Bí wọ́n ṣe ń ṣe ní ìgbà yẹn pé kó wá kó Kó wá kó tún lọ.
Tá máa wá, tá máa lọ.
Tí mo ti mọ̀, mi rò pé ó sorunjọ́ 2 àbí ọ̀sẹ̀ kan sí ọ̀dọ̀ àbúrò mi yẹn rí.
Now, ìbéèrè tí n fẹ́ béèrè lọ́wọ́ yín rè kí ǹjẹ́ àbúrò yín ever sọ fún yín rí pé bàbá Olúwa ló ti níyàwó kankan tó fẹ́ wọn?
Kódà, to God who made mention ẹ̀rí fún any of his or her family pé Èmi ò kàn gbọ́ lẹ́nu ẹ̀rí pé ọkọ òun máa ti fẹ́ yàwó rí o.
Ẹ̀yin náà sì gbọ́ rí? Olúwa ló sì bímọ kankan rí?
Débi pé ó kàn ti bímọ kan fún òun rí, but ọ̀n tìgbà táwọn nǹkan báyìí wá ń ṣẹlẹ̀ làwọn gbọ́ mọ̀tò oríṣiríṣi pé ẹ pèbó ti bímọ mẹ́ta tẹ́lẹ̀, ó ti fẹ́ yàwó kan tẹ́lẹ̀, ìgbà tó tún fàbúrò mi gan, èèyàn márùn ló fún lóyún, ó ti bímọ márùn-ún.
Ẹni sùúrù, ẹni sùúrù, ìyẹn ò tí ì kàn mí, ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí aspect yẹn. Now, ìgbà tí wọ́n á lóyún àbígbẹ̀yìn, kí ló ń tó fà á tí wọ́n fi gbé ìyá àbúrò yín lọ France?
All right, sir. Ah no, ìgbà tó lóyún last born yẹn, ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́ yín.
Ìgbà tó lóyún last born yẹn ni ó fi gbé àbúrò mi travel out.
Kí ló fà á?
Ah, èmi wọn tó fà ń gbà yẹn, ó ṣàṣàdé even gan ọjọ́ ìgbà tó ṣe pé bóyá ọkọ ẹ̀ tó lọ́kọ̀ òkè ń pè é ní ó ti mẹ́sàn àbọ̀tẹ́ ní àtàbúrò mi ó ní a máa ń sọ̀rọ̀.
Ẹ máa ń sọ̀rọ̀. Àbúrò yín kan sọ fún yín pé ok.
Àbúrò mi ló ṣàpè mí níjọ́ kan, ó wá ní sister pé ọkọ fẹ́ mú òun travel out. Ó wá ní sí pẹ̀lú bó ṣe wà ní condition báyìí, ó wá ní òun á lọ sí, òun fẹ́ mú òun. Mo ní okay, kò sí problem. Pàtó kúkú wà Nàìjíríà náà, àkókò rí ọkọ náà mọ̀ pé bóyá wà tọkọ ẹ̀ jíjọ pé ní tọkọtaya. Kódà gan, torí ìdí ẹ̀ gan ni mummy mi ṣe wá state ọ̀dọ̀ ẹ̀ ní Adóńgbà pé kó má dẹ̀ pé ó máa feel lonely pẹ̀lú òun àti àwọn ọmọ.
Ìyẹn nílé tí wọ́n kọ́ fún wọn.
Ní ẹ̀lẹ́pẹ̀ ṣe ilé tí wọ́n kọ́ fún ní Adó.
Now, ṣé ńgbà tí wọ́n ń travel yẹn, tó fẹ́ lọ France yẹn, ṣé àwọn nìkan náà lọ ní àbáta àwọn ọmọ méjì?
So mummy ló máa wà lọ́dọ̀. Náà, òun àtàwọn ọmọ méjì lọ lọ. Nígbà.
Àtọyún?
Ẹ̀, àtọyún inú ẹ̀.
Ó tọ́dún mélòó báyìí?
Ah, tí n bá ṣe kí ni kò máa lọ síbi 10 years báyìí. No.
10 years?
I mean, no, after small 10 years, yeah.
10 years now. Láti ìgbà tí táàbúrò yín dé France yẹn tí wọ́n land, ǹjẹ́ pé yín lórí fóònù?
Ah, ó pè é.
Ọdún mélòó lẹ fi jọ sọ̀rọ̀?
Ah, a máa sọ̀rọ̀ dáadáa, but nǹkan tó jẹ́ pé tí mo tà pé mo ti gbóhùn ẹ̀ dáadáa jù, ó ní year 2022.
Lẹ ti gbóhùn
Bí close to 3 years báyìí. Mo sábà pọ̀ ọmọ mi kan, first born mi fẹ́ ṣe wedding báyìí. Ó wàá ṣàpè láàrin ọ̀sẹ̀ yẹn a fẹ́ ṣe wedding ni mo ti gbóhùn ẹ̀ last.
Kí lẹ jọ sọ́gbà tẹ̀ pé wọ́n fún wedding?
A kò sọ nípa wedding pé a kú múra o, sister mi kan ṣàṣàdúrà fún ọmọ yẹn gbà yẹn. Then ọjọ́ kejì, ọjọ́ Sunday wedding yẹn, a lọ ṣe Thanksgiving church, call ẹ̀ tún wọlé sórí fóònù.
Sọ̀rọ̀ fóònù yín.
Ó tún kí mi. Ó mọ̀ pé ìgbà yẹn ni mo ti gbóhùn ẹ̀gbọ́n.
Gbogbo ìgbà tí wọ́n wà ní France yẹn, ǹjẹ́ àbúrò yín ever sọ kankan nípa ọkọ wọn fún yín?
Kò tẹ̀ sọ fún mi ju gbọ́ kan yóò ti pẹ́. Ó ṣàní, "Sister mi, ẹ bá mi pray." Ó ní sister, ó ní òun àtọkọ òun, ó ní á wá sí, ó ní wá sí ọ̀dọ̀ òun náà ló gbà kọjá. Ó ní kò yà sọ́dọ̀ òun pé kó tẹ̀lé kí àwọn ọmọ ẹ̀, wípé ó block nọ́mbà ọmọ òun, wípé kò tẹ̀ kí wọn, kò béèrè àlàáfíà ọmọ náà, ní kó máa ṣáà, ó ṣàkàwá bóun gbàdúrà, ó ṣáà ní kó fi ọkàn rẹ̀ balẹ̀ nígbà pé kò sí kankan, pé àlàáfíà ni.
wàhálà Àwọn ọmọ yẹn, ṣé obìnrin làwọn mẹ́ta àbọ́kùnrin?
Rárá sà, ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọkùnrin làwọn mẹ́ta pátápátá?
Bẹ́ẹ̀. Ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bàtà pé ìlú àwọn ní àwọn ti bímọ France o, ọkùnrin làwọn tún bí.
Ẹ̀, ó pè mí.
Now, nọ́mbà tí wọ́n fi máa ń bá yín sọ̀rọ̀ nígbà tó wà ní France yẹn, ìjẹ́ yín padà pé nọ́mbà yẹn láti gbà yẹn?
Ah, mo pè láti ìgbà yẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò lọ ni.
Kí ló ń kọ, kí ló ń sọ?
Ẹ mọ̀, á gbé síbi voice note.
Inbox.
Ẹ, nǹkan tó máa ń ṣẹlẹ̀.
Nígbà tí machine bá ń bá yín sọ̀rọ̀.
Exactly.
Ṣé nọ́mbà yẹn ṣì wà lọ́wọ́ yín?
Ah, ó wà lọ́wọ́ mi. Tí ó dàbí mo ti delete ẹ̀ kúrò, ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín. Ó wà lọ́wọ́ yín, ẹ gbọ́dọ̀ wá o.
Ok.
Ó wà lọ́wọ́ yín yẹn, a ní ìdí ẹ̀.
Ó wà lọ́wọ́ mi.
Torí nọ́mbà yẹn náà ṣe pàtàkì. Now, láti ọdún kẹta báyìí, ẹ gbúrò àbúrò yín mọ́?
Ẹ mọ̀ nǹkan tẹ́mi ò fi pè mọ́, torí ní kó tó di ọdún yẹn gangan gan, mumsy mi lọ sí program ọkọ ẹ̀.
Lẹ́kọ̀ọ́ àbí níbo?
Lẹ́kọ̀ọ́ ẹ̀, lẹ́kọ̀ọ́ náà ni, ní Jesus City lẹ́kọ̀ọ́. So wọ́n wá dé láti ibẹ̀ ńgbà yẹn, 3 days after, wọ́n tó fẹ́ lọ sí Èkó, Èkó tó máa ń ṣọdún. So wọ́n á lọ sọ́jà pé káà lọ rà kan ní ọjà, ó block nọ́mbà ọmọ wọn, wípé kò tẹ̀ kí wọn, kò béèrè àlàáfíà ọmọ náà, ní kó máa ṣáà, ó ṣàkàwá bóun gbàdúrà, ó ṣáà ní kó fi ọkàn rẹ̀ balẹ̀ nígbà pé kò sí kankan, pé àlàáfíà ni.
wàhálà Àwọn ọmọ yẹn, ṣé obìnrin làwọn mẹ́ta àbọ́kùnrin?
Rárá sà, ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ọkùnrin làwọn mẹ́ta pátápátá?
Bẹ́ẹ̀. Ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bàtà pé ìlú àwọn ní àwọn ti bímọ France o, ọkùnrin làwọn tún bí.
Ẹ̀, ó pè mí.
Now, nọ́mbà tí wọ́n fi máa ń bá yín sọ̀rọ̀ nígbà tó wà ní France yẹn, ìjẹ́ yín padà pé nọ́mbà yẹn láti gbà yẹn?
Ah, mo pè láti ìgbà yẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò lọ ni.
Kí ló ń kọ, kí ló ń sọ?
Ẹ mọ̀, á gbé síbi voice note.
Inbox.
Ẹ, nǹkan tó máa ń ṣẹlẹ̀.
Nígbà tí machine bá ń bá yín sọ̀rọ̀.
Exactly.
Ṣé nọ́mbà yẹn ṣì wà lọ́wọ́ yín?
Ah, ó wà lọ́wọ́ mi. Tí ó dàbí mo ti delete ẹ̀ kúrò, ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín. Ó wà lọ́wọ́ yín, ẹ gbọ́dọ̀ wá o.
Ok.
Ó wà lọ́wọ́ yín yẹn, a ní ìdí ẹ̀.
Ó wà lọ́wọ́ mi.
Torí nọ́mbà yẹn náà ṣe pàtàkì. Now, láti ọdún kẹta báyìí, ẹ gbúrò àbúrò yín mọ́?
Ẹ mọ̀ nǹkan tẹ́mi ò fi pè mọ́, torí ní kó tó di ọdún yẹn gangan gan, mumsy mi lọ sí program ọkọ ẹ̀.
Lẹ́kọ̀ọ́ àbí níbo?
Lẹ́kọ̀ọ́ ẹ̀, lẹ́kọ̀ọ́ náà ni, ní Jesus City lẹ́kọ̀ọ́. So wọ́n wá dé láti ibẹ̀ ńgbà yẹn, 3 days after, wọ́n tó fẹ́ lọ sí Èkó, Èkó tó máa ń ṣọdún. So wọ́n á lọ sọ́jà pé káà lọ rà kan ní ọjà Bísí. On the way coming back home, bí màmá ìṣàṣe faint nìyẹn.
Ìyẹn grandma?
Bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe faint yẹn. Ara àgbẹ̀gbọ́n ló ṣáyé pè mí, mo ṣáà lọ bá wọn. Ah, ẹgbẹ́ àpèyàbọ̀, màmí bá dáhùn pé àwọn ti pèyàbọ̀ pé láti bí ọ̀sẹ̀ kan pé kò kì í gbé call àwọn mọ́. Ah, kí ló dé? Èmi náà bá pè orí ìgbìrì gbà ẹ̀, kò gbé. So inú yẹn ló kàn àbí mi pé ẹ̀ẹ́n so káyọ̀ pé màmí náà kú náà, bọ́mọ yóò ṣe ní gbé call màmí nìyẹn. Èmi ò kàn mọ́ pé èmi ò wá, èmi á bìlẹ̀ pé ọmọ ìṣe wá dájú tó ní tiwọn báyìí pé ìyá ẹ̀ pé kódà pé ṣọ́ọ̀ṣì ọkọ ẹ̀, ẹ̀mí ṣọ́ọ̀ṣì ọkọ ẹ̀ ni màmá yìí lọ sí, tó ní òtútù wàhálà àkọ́kọ́ tó ti ṣe tó yẹ pé kò rest, pé kó rest, àgbàlagbà ní stage yẹn, pé kó yẹ kó rest, kò jẹ́ kó rest, tó tún lọ pé ká kó wà sáà máa bá lòun fẹ́ ṣòkò yàtọ̀ ní màá lè padà gẹ́gẹ́ bí àkọ́bí ńgbà yẹn. Mo ní màá lè kúrò nígbà pé mi ní jẹ́ kó.
Ẹ̀yin làkọ́bí wọn.
Bẹ́ẹ̀ ni, mi ní first born wọn, pé màá lé ọmọ yẹn padà, pé mi ní jẹ́. So èmi wàá pè é ní nǹkan bí kí náà ti pè pé irú nonsense wo nìyẹn kẹ̀. So lèmi ò kàn fi pè ní gbogbo time tá a fi ṣọdún ẹ̀mí, but still gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀, mo wá wò pé ìgbà kan mo wá pè màmí dáná, mo ní àṣekò pé ń dáná, àṣekò kí fọdún, màmí kò pé àwọn. So èmi náà kẹ̀ tó bá dẹ̀ tó bá ìmọ̀dé ló máa ń pè láti máa ibùkan ọ̀wọ́n báyìí, òun máa kọ́kọ́ call, mo kọ́kọ́ máa rí ìdájí ibùkan church, mo ti máa rí call ẹ̀gbá mi inú ká fi ni ẹ̀. Mo wá wò pé ọmọ yìí náà máa pè mí, mo tún pè é, the same thing.
Ẹ jọ sọ̀rọ̀ mọ́?
Àjọsọ. Mo tún pè é ní ìgbà yẹn, kò ṣáà respond títí gbogbo aṣáà wà á pè pé kìíní kí ló ṣe ọmọ ẹ̀kẹ́, kí ló ṣe? Mo ṣáà wá bẹ̀rẹ̀ lọ́wọ́ àbúrò mi, ṣé ìgbúrò ọmọ ẹ̀ máa ń ṣe àwọn òbúrẹ̀ o. Mo tẹ̀ fún akọ́ tó tẹ̀ close pẹ̀lẹ́ dáa, wọ́n ní sàwọn òbúrẹ̀ rà pé nǹkan tí mo message lórí fóònù pé wọ́n máa message pé kò ní reply wọn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ṣáà wò pé
Ǹjẹ́ ẹ̀yin àti màmá jọ lọ sọ́dọ̀ bàbá Olúwa lórí?
Ah, mo tẹ̀lé wọn lọ rí nígbà tó ìkọ́kọ́ ṣẹlẹ̀ tí màmí sọ pé ó pe àwọn, torí màmá yẹn wá ṣọdún ní páàkì gbà mí ìjẹ́kọ́ lọ sẹ́kọ̀ọ́. Mo wá ní ẹ̀ wọ́n wá sọ́dọ̀ mi, wọ́n fi kọ́dọ̀ mi lálẹ́ nípa lọ sùn sí ọ̀dọ̀ tiwọn náà. Wọ́n ṣe dé nìkan bí after 9 nìyẹn. Ẹni tẹ̀ wá mi, kí ló dé? Wọ́n wá ní àpé kí n wò kan tí bàbá orí ọ̀fẹ́ send sí àwọn ní orí fóònù. Kí ló send sí ní orí fóònù? Ó wá bọ́ sí voice note. Mo ṣáà wá àwa play. Wọ́n ṣàgbọ́ pé màmá ẹ kújọ́ mẹ́ta o, ẹ òun ní kóun fi ẹjọ́ ìyá orí ọ̀fẹ́ kóun fi sùn yín ni o, tó bá ti provide àmọ́ fóun láàrin ìjọba mẹ́ta o, kó má pè òun mọ́ láíláí, pé tó bá lẹ́nu kan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, kò sí ọwọ́ òun kankan níbẹ̀ o, pé títí Jésù máa fi dé, pé òun ò ní gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá ń ṣàṣewárò ṣùgbọ́n mi gẹ́gẹ́ bí abiyamọ, kí lẹ fẹ́ ṣe báyìí? Bolówà màmí ló wà ní kò ní Jesus City o. Wọ́n ṣe bí àyìn ṣàṣegí ní ìdájí nìyẹn. Mo sọ́dọ̀ mi náà gbà wá, mo ṣẹ̀sán dé títí ìgbà yẹn, wọ́n ṣàlọ́ba ní Jesus City ní John. Bá máa dẹ̀ ṣe lóun ṣe débẹ̀, ó ní bó ṣe bẹ̀ sí ní mi ò sí bẹ́ẹ̀ o, but mo ṣáà màmí ò lè parọ́ mọ́. Ó ṣàṣe ní ó ṣe bẹ̀ sí ní sọ̀tún tó bẹ̀ sí ní bá tó bẹ̀ sí ní sọ̀tún tó pariwo lé òun lórí níbẹ̀ pé kí lóun wá wá, kóun jáde, kóun máa lọ kíní kan, pé kò tẹ̀ bẹ́jú wo àwọn ará wọn ní rẹ̀ bá kí wàá fi ọwọ́ tiẹ̀ ń jà tó nípa máa ń sọ̀tì àgbàlagbà báyìí, pé kò ẹ̀ kórí bẹ́ẹ̀. Màmí àdá màmí sọ point kan níbẹ̀ tí ìrìnàjò lálẹ́, wọ́n ní àwa iṣu wọn ló àbí kí ló máa ń sọ Yorùbá, iṣu ló tọ̀, iṣu wọn ló tẹ. Àmọ́ ní màmí ẹ má sọ bẹ́ẹ̀, èmi náà wà ní ọkọ bẹ́ẹ̀, mi lè máa jà pẹ̀lú ọkọ mi, kò sọ́kàtà tó kì í jà kó lè kò bí àwọn nígbà tẹ́ lọ láti Ìfàkì wá sí Èkó, irú yẹ̀yẹ́ wo kí wá nìyẹn tó lè kọ́ máa jẹ́ wòlíì nàbí kí ló ń pè pé kò ẹ̀ kó níbẹ̀. So àti bẹ́ẹ̀ mo wá pè àbọ̀ pé kí n lè sọ̀rọ̀ kúkú pé kó nǹkan tí ọkọ̀ ẹ̀sán kódà gangan gan, mo tún tẹ̀sẹ̀ gan lórí fóònù pé pé wò kan tọ́kọ ẹ sọ sí màámi bí wàá ní fi òṣìwò yẹn ṣókè màámi wẹ́ẹ̀ ní iwájú ọkọ ẹni tó fi yẹ pé yẹ̀yẹ́ tó máa ń tọ̀tẹ̀ láàrin ibi yẹn pé kò dáa o. Tó màámi gan sọ pé ṣọ́ọ̀ṣì gan làwọn sùn sí, pé kò dé aláwọ̀ káwọn kan kò tẹ̀lé báwọn ṣe sùn báwọn ṣe jí, pé inú ṣọ́ọ̀ṣì gan làwọn lọ sùn sí.
Ìgbà tẹ́ wá gbọ́, ìgbà tẹ́ wá gbọ́ ọgbọ́ eléyìí, ṣé wá tẹ̀lé màmá débẹ̀ lẹ́ẹ̀kan?
Ìgbà tí màmá tó máa sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ fẹ́ mi, torí kò ń pè mí, kò ń pè mí, ìyá ìyàwó ẹ̀ náà ìbùkún ìyá ìyàwó gan kò ń pè é. Mo fẹ́ lè mo lè sọ kò ń pè wọ́n. Àfi Mo wá ní kó kà tó ń lò kó mi ò jẹ́ kí n tẹ̀lé lọ sí Èkó, torí gbogbo time yẹn another year news bí àyàn bí January títí di December tó fi ṣe another program, kẹ́ imagine.
Ẹ̀yin wá tẹ̀lé wọn lọ. Ẹ̀yin náà wá gbéra.
Mo wá gbéra ẹ̀ náà àti wọ́n ṣàjọ lọ, torí mi ò mọ̀ bẹ̀, àṣàjìjọ lọ sí Jesus City yẹn.
Ṣé wá rí bàbá Olúwa lọ?
Mi ò rí, mo dẹ̀ tún rí, but ìgbà táwa dé Jesus City yẹn tó dé, àfi rí àwọn kọ̀ọ̀kan níbẹ̀. Irú man kan wà bẹ́ẹ̀, ṣé Pastor Ṣọ́ni báyà bíi náà tiẹ̀ ń forúkọ ẹ̀, ó wá ní ṣọ́ọ̀ṣì náà sàdó náà bẹ́ẹ̀, ara àwọn wòlíì ẹ̀ náà ni. Màámi gan sọ fún mi mọ́tò gan pé torí bẹ́ẹ̀ ni ẹ̀gbẹ́ ṣe tẹ̀lé wọn wá, àwọn àdèjọ sọ wọ́n náà wọn nígbà yẹn pé ah, ok o, báyìí báyìí ni Pé bóyá tún gbọ́ ló ṣẹlẹ̀, àwọn náà gan wà wí ẹ̀.
Ó ń ṣẹlẹ̀ o.
Tó ìgbà tí mi sáà máa débẹ̀, mo wá rí ìkan ní àwọn ọmọ wòlíì ẹ̀, wọ́n pè ní Dèjì.
Dèjì.
Ara ọmọ wòlíì ẹ̀ náà ni. Wọ́n pè ní Brother Dèjì. Tó èmi àti ẹ̀ tiẹ̀ tó rà dáadáa, torí èmi àti mo mọ̀. Ó gbà tí mo ṣàdébẹ̀, mo wá ní ẹ mo sọ pé mi ò ní jẹ́ kí n rí. Mo wá ní mi fẹ́ rí fún ti tèmi ni o, pé mo fẹ́ rí fún kankan o, I understand. So wọn gẹ́tì dẹ̀ mo ṣàwárí, mo ní mo fẹ́ rí fún mi torí ó ń ṣe counseling ìbẹ̀ náà, mo rò pé mo ti lè rí. Mi ò ṣàwá, kò jẹ́ kí n rí. Aṣáà ló wá pè mí, á pè mí, á pè mí. Ọkọ tí wọ́n á notice bẹ́ẹ̀ ni pé ah, pé ọlọ́mọ ìka àbúrò mi ṣe lé wọ̀ kò bí wọ́n ṣe lè kéré kéré nídìí àná this particular òkè rẹ̀ ní kò gbìyànjú pé ara àwọn ọmọ ìgbé wọn pé pẹ̀lú rántí ìgbà tẹ́ pé ó ń fẹ́ àbúrò mi tẹ́ pé ọ̀dọ̀ mi Ìfàkì ó kọ́kọ́ mojú kó tó mọ àwọn ará Èkó, torí màmí wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn.
Ìyẹn bàbá Olúwa lọ àbí?
Bẹ́ẹ̀ni, Èkó, èmi Ìfàkì lájọjọ Ìfàkì ló máa wá sí táǹgbà kó tó mọ màmí, èmi ló kọ́kọ́ mọ̀. Tó máa wò pé káàtẹ̀ pátí owó tì ṣé ẹlòmíà ẹ̀yin wọn ṣàlànà ara wọn lélẹ̀ ìpínlẹ̀ kan, ó yẹ kó recognize wa ibi tá a wà, yàrá tá a dé sí ibẹ̀ ló máa ń gbà lọ, gbà jáde, gbà wọlé. This particular hotel délé kan kó tẹ̀ kọlẹ̀ kó pé ẹ̀ ló màmá pẹ̀lẹ́ o, báwo ni máìtì o?
Tẹ́ fi kó bẹ́ẹ̀ wọn yọjú
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ìyàwó mi kò yọjú sí mi ọ̀hún tìgbà tí mo fẹ́ máa lọ. Mo ṣáà pé àmà ní mo ṣáà fẹ́ gùnkè pé kí n lọ rí lókè ní ìgbà yẹn, mi ò rí ní àwọn àlejò wà ń bẹ̀. Ìgbà tó ṣàmáyá, ó sọ̀kalẹ̀, ó fẹ́ máa lọ sí òun náà fẹ́ máa lọ, èmi náà ṣáà já mi àṣà ìjọsìn síta, báwo ni kinní kan, àbáwo lẹ́sẹ̀ àmọ́ ló wà òkè lẹ́sẹ̀ ní báyìí sí àmọ́ náà ní kí n ṣe operation sí mi. Ó ní kán lọ gbé oyin fún mi ńgbà yẹn pé kí n máa fi pa nìkan ni. Mo gbà lọ́wọ́ wọn, ó ní sísá àríra.
Ẹ̀yin ò sì ẹ béèrè àbúrò yín moment yẹn?
Ẹni bí àwọn èèyàn pọ̀ sọ́dẹ̀ òde wa gbọ́ bí ó ti mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, Ṣáà ní sister, àríra, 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 àríra. Ṣáà ṣe lọ.
Àtìgbà yẹn rí wọn mọ́?
Àti gbà yẹn mi ò lọ, torí program tó ṣe tán last year gan tí mọ́mí King tó tẹ̀lé wọn lọ, mo ní mi ò lọ ibì kankan o.
Now, ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ ilé báyìí, awuyewuye tí à ń gbọ́ káàkiri, ohun tẹ́ ń sọ, tẹ́ ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa báyìí ni pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Yẹ́misí tẹ́ jẹ́ àkọ́bí ilé wọn, láti ọdún 3 báyìí ẹ̀ gbúrò àbúrò yín.
Bẹ́ẹ̀ni. Àgbúrò ẹ̀ sà.
Ǹjẹ́ ní nọ́mbà bàbá Olúwa lọ́wọ́?
Ah, wọn nọ́mbà ìdání bọ̀, kò lè gbé láíláí.
Ṣẹ́yìn pé wọ́n rí?
Ah, èmi ò pè é, kò sí nǹkan tó fẹ́ fi pè fún ọ, bọ̀ tágbà tọ́rọ̀ àwọn àtàbúrò mi yẹn ń ṣẹlẹ̀, mo pè dáadáa, mo dẹ̀ tún bá sọ ní, mo tún bá sọ ní WhatsApp, kò gbé call. Mo tún ṣe Mo tún ṣe voice call àtọ́, kò kàn reply mi rí.
Wọn ò dẹ̀ reply yín. Ọ̀dà ó wá tó ọdún 3 báyìí tábà ní kàkà lẹ̀ ti rí àbúrò yín tó ń jẹ́ Yẹ́misí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń wò pé ọmọ ẹni kú ó sàn Pé kí bàbá Olúwa lọ kán bá yín sọ bí tíyàwó tábúrò yín wà.
Ó sàn jọmọ ẹni sọ ni lọ, bẹ́ẹ̀ni. Ẹ nǹkan tó kàn tẹ̀ wá dùn mí ni bí kò tí ì pé a month, bí 3 weeks ago báyìí, wọ́n ní ó ń ṣó fọ́tò àwọn ọmọ yẹn, ọmọ àbúrò mi, tó dẹ̀ pé totally wrong ni ẹ sà.
Kì í ṣàwọn ọmọ yẹn.
Fọ́tò ọdún bíi 10 ló ń ṣe òtún náà kọ́ wọn ní kẹ̀kẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún ibi kí tọ́mọ ẹ bá wà, kó gbé kẹ̀kẹ́, kó pa kẹ̀kẹ́ tí o, kó mú fọ́tò, kó dúró tí ẹ lóyàwó àtàwọn ọmọ ẹ báyìí, kọjá fọ́tò, kó pòsò kó lè kó afẹ́ gbóhùn àbúrò wa.
Ìyẹn ni pé fọ́tò ẹ ọ̀rọ̀ náà rí fọ́tò yẹn o. Tẹ́yìn ẹ̀ ń tẹ̀síwájú ni pé ńgbà táwọn ọmọ yẹn wà Nàìjíríà ni gbà yẹn máa tí ì bí àbí kẹ́yìn gan.
Bẹ́ẹ̀ ni sà. Last born gan ló wà lọ́wọ́ ìyàwó gbà bí mo ṣe rí fọ́tò yẹn.
Ó wà lọ́wọ́ ìyàwó lóòótọ́ lóòótọ́.
Last born, France ló wà nígbà yẹn, wọn ò sí Nàìjíríà gan, France ló wà.
Ìgbà yẹn ni fọ́tò gbà yẹn ni.
Ló ń ṣò.
Àkọ́bí gan ti máa tọ́mọdún mélòó báyìí?
Ó ti lọ sí bí 14 years old báyìí.
14 years.
Bẹ́ẹ̀ ni.
Fọ́tò tẹ́yìn dẹ̀ rí yẹn kì í ṣe fọ́tò gbẹ̀gbẹ̀.
Fọ́tò kì í ṣe Bẹ́ẹ̀ ni sà. So I need fọ́tò yẹn, recent one báyìí, kó mú ìyàwó ẹ̀ tira àtàwọn ọmọ yẹn, kó bá wọn sọ̀rọ̀ ni.
Ohun tẹ́yìn ń sọ báyìí ni pé ẹ bàbá Olúwa lọ́ o, a ní àfúnyín lọ́mọ mọ́ o, ṣùgbọ́n ẹ fẹ́ rí àbúrò yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ lọ́la yín sọ fún àwọn Nàìjíríà.
A fẹ́ rí àbúrò wa, ẹ jọ̀ọ́, ẹ bá bẹ́ẹ̀, kó bá wa fi fọ́tò, kó mú fọ́tò sẹ́gbẹ̀ẹ́. Àbúrò mi gangan.
Ṣé fọ́tò lẹ fẹ́ rí ni?
Mi ò Mi ò kọ́ rí fọ́tò, mi ò nídìí fọ́tò, mi ò nídìí anything ju pé ọmọ mi, àbúrò mi àtàwọn ọmọ bí mo dẹ̀ ṣe fún láàyè yẹn ní kó lè bá mi ṣe mú padà wá láàyè àtàlàáfíà.
Ṣé fọ́tò lẹ fẹ́ rí ni àbábúrò gangan? Ìyẹn ni pé ààyè tó máa ń lọ France lẹ fẹ́ rí kódà.
Bẹ́ẹ̀ Ni mo fẹ́ rí o.
Ẹ̀yin gan wàá bá ọmọ tọmọ àbúrò yín bí àbúrò tí ń gangan náà yín fẹ́ fojú kàn.
Òun gangan mo fẹ́ fojú kàn sà.
Torí kì í ṣe orúkọ yín làwọn ọmọ yẹn ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, àbúrò tèmi gangan mo fẹ́ fojú kàn.
Èyí tó jẹ́ ẹ̀jẹ̀ yín tó jọmọ yín tábàyẹ pẹ́yìn náà dáyé ń bímọ, ẹ ti bírò àbúrò yín yẹn lọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Dáadáa, ibùgbọ́n ọmọ mi tiẹ̀ ni, torí ìgbà tó wà kékeré, kò sí ó ju bí ọmọ ọdún 4 ló ṣe nígbà tí bàbá mi kú, kò mọ bàbá mi dàgbà. Bẹ́ẹ̀ ni sà, kò mọ. Èmi gan ló máa rò bóyá mummy, mummy mo sọ pé mi ń ṣe mummy, pé kó máa pè mí sister, òun ló pè mí sister títí di wákàtí àwọn èèyàn fi máa pè mí sister, sister, sister.
Ní sìn Sister Fúnkẹ́, Sister Fúnkẹ́.
Bẹ́ẹ̀ ni, òun ló dá sister yẹn kalẹ̀.
Ó dáa.
Nígbà tó bá pè mí mummy, máa ní mi ń ṣe mummy yẹn, pé mummy lélẹ̀, èmi ni èmi nàǹtí.
Ẹ bá ń ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Olóyìn àṣẹ. Orúkọ mi ni Mrs Olúfúnkẹ́ Àbùsẹ́wà.
Ẹ bá ń fi sọ́ni mú bàbá yín síbẹ̀.
Ok, orúkọ mi ni Mrs Olúfúnkẹ́ Òbe.
Olúfúnkẹ́ Òbe, báwo lẹ ṣe jẹ́ sí bàbá Olúwalọ́?
Èmi ni ẹ̀gbọ́n ìyàwó ẹ̀.
Ẹ̀gbọ́n ìyàwó.
Ìyábọ̀ Òbe.
Ẹ̀gbọ́n ìyàwó wọn, Ìyábọ̀ Òbe Olúwalọ́.
Ẹ̀, Ìyábọ̀ Òbe Olúwalọ́.
Olúwalọ́, ẹ ṣé o. Ẹ já máa bẹ́tò lọ, ẹ já máa bẹ́tò lọ, ẹ já máa bẹ́tò lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, òun lẹ ti gbọ́ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, òun lẹ ti gbọ́ yìí, òun lẹ ti gbọ́ yìí. Ẹ jẹ́ kí n sáré sọ léyìí pàápàá. Bàbá wa wòlíì Olúwalọ́, ikú ò ní pa yín. Kò sí nǹkan tó ọmọ Nàìjíríà fẹ́ bá yín fà. Ọlọ́run ti gbé yín sípò. Ẹ̀yin olùṣọ́ àgùntàn ìjọ ńlá yìí, Jesus City lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wó. Bàbá, ìmọ̀ràn tèmi lè gbà yín gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín rèé o. Ohun táwọn ẹbí ń béèrè, ẹ bá wa ṣe fún wọn. Tó bá pé France, ẹ̀yin ṣàlẹ̀ mú ìyàwó yín dé France, ẹ mọ̀ létí wọ́n ń gbé. Tó bá ti kúrò ńbẹ̀, bí yàǹgbà kẹjà, tó bá ti kúrò ńbẹ̀, ẹ wá wọn kàn torí iṣẹ́ ìránṣẹ́, torí ọjọ́ ọ̀la iṣẹ́ ìránṣẹ́ yín.
Kó wá ní jù báyìí lọ táàrí labalábí tá a wà yìí, a ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀, torí bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kí tiyín ó di sí o. A ó sì máa bùn yín gbọ́ báwọn ọ̀rọ̀ wọn bá ṣe ń jáde ní ìkànnì Yorùbá Parapọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́, a sì máa fi hàn bó ṣe ń lọ, torí àwọn ò ní jẹ́ kí tiyín ó di sí o. Bọ́rọ̀ wọn bá ṣe ń jábọ́ sílẹ̀ ká náà láà máa fi hàn yín, tá a sì jọ máa gbádùn ẹ̀ lórí ètò yìí, torí pé ìṣọ̀kan ọmọ Yorùbá ló jẹ wá lógún. Ká lè wà ní ìṣọ̀kan, ká parapọ̀, òun náà níṣẹ́ tiwa o. Búburú kan ò ní ṣe yín, búburú kan ò ní ṣe mí. A ó tún jọ pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé ń kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀